Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin tuntun kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò ààbò orí omi ni wọ́n ti ṣe àwárí ibùdó ìfọpo 15 ní ìpínlẹ̀ Rivers. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí olókòwò TUC ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ebi àti ọ̀rọ̀ ètò ààbò tó ti fẹ́ pẹ́ wọ́n gànà lórílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà oníṣòwò ọkùnrin kan ló ti gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n wo ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale lọ́jọ́ Ẹtì Friday àná pé ìgbésẹ̀ náà ni yóò máa mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn ni wọn yóò máa jẹ àǹfààní púpọ̀ ìgbésẹ̀ náà lórílẹ̀‐èdè yìí. Ìgbésẹ̀ náà ni aṣòfin Babájídé Benson láti ẹ̀ka ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó ṣe agbátẹrù rẹ̀ nígbà tí wọ́n gbé àbádòfin náà yẹ̀wò lọ́jọ́ 17 oṣù kẹfà ọdún 2023, nígbà tí wọ́n gbé yẹ̀wò bákan náà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2023. Àbádòfin náà ni yóò máa ṣí ààyè owó sílẹ̀ fún ìdàgbàsókè àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ní iléeṣẹ́ Genco àti ìgbìmọ̀ ìlú tí ọ̀rọ̀ náà kàn ni wọn yóò máa gbé ìgbésẹ̀ nípa yíyan ẹni tí yóò máa ṣe alábòjútó àti ẹni tí yóò máa jẹ́ adarí àgbà fún ìgbésẹ̀ náà. Àjọ elétò ààbò orí omi Navy ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àwárí ibùdó ìfọpo 15 tí wọ́n pèsè epo jálá tó tó 2.7 million lójúmọ́ ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe adarí àgbà fún àjọ ètò ààbò orí omi ní ìpínlẹ̀ náà ní ìlú Port Harcourt, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Desmond Igbo, òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá fún àwọn oníròyìn nígbà tó sọ di mímọ̀ wípé àwọn ṣe àwárí àwọn iléeṣẹ́ ibùdó ìfọpo yìí ní agbègbè Dìgímà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ náà ló wáyé níbàámu ìgbésẹ̀ ìwọ́de tí àwọn ṣe káàkiri ìpínlẹ̀ Delta, èyí tí ẹni tí ń ṣe adarí àgbà fún àjọ elétò ààbò orí omi lórílẹ̀‐èdè Nàìjíríà, igbákejì rẹ̀ Emmanuel Ogala gbé ìgbésẹ̀ rẹ̀ ṣáájú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ náà ló lọ láti máa gbógun ti àwọn ènìyàn tí wọ́n lọ ń wa epo lọ́nà àìtọ́ tí wọ́n sì ń jí epo lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé àwọn ń ṣe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ó yẹ kí àwọn ti ṣe pẹ̀lú àwọn àjọ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àwárí àwọn ibùdó ìfọpo 15 wọ̀nyí.
Ìgbò ó sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń dàbí ohun tó ń kọ àwọn lóminú láti ọjọ́ pípẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí àwọn ènìyàn ṣe lọ ń fọ́ ọ̀pá epo lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn yóò máa fi ọwọ́ òfin gbé ẹnikẹ́ni tí àwọn bá rí lásìkò tí àwọn ṣe àwọn ìwọ́de yìí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà CAN ní ẹ̀ka ìpínlẹ̀ 19 ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti kọminú nípa ti bí nǹkan ṣe ṣe bẹ́ẹ̀ tó gbówó lérí nípa ti ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà àti nípa ti ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ akọ̀wé àgbà ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Odibe, lọ́jọ́ Friday ẹtì àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nígbà tó ṣe àpèjúwe àwọn ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ó ní bí àwọn owó oúnjẹ, àwọn owó ọkọ̀ àti àwọn owó nǹkan mìíràn bí wọ́n ṣe gbé owó léré ló ti mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tí wọ́n fi léde ti ṣe àpèjúwe ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú nípa ti ọ̀rọ̀ ètò ààbò ni ó ti ń kọ àwọn lóminú nípa ti ìpànìyàn lọ́nà àìtọ́, ìjínigbé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń gba àwọn owó ìtúsílẹ̀ kí wọ́n tó fi àwọn ènìyàn sílẹ̀. Àgbáríjọ àwọn ọmọ lẹ́yìn Kristi CAN ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé wọ́n fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí kí àlàáfíà lè jọba káàkiri àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn oníṣòwò tí wọ́n jẹ́ akẹgbẹ́ kejì sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà TUC ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí wọ́n sì mú ìlérí wọn ṣẹ láti mú àwọn nǹkan rọrùn fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí àwọn nǹkan fẹ́ nira nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Wọ́n sọ eléyìí sí iwájú nígbà tí wọ́n sọ di mímọ̀ pé àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé orí àléfà ní oṣù kẹrin ọdún tí ó kọjá, nípasẹ̀ bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò ní àwọn nǹkan wọ̀nyí ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ló ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ bí owó ilẹ̀ wa náírà ṣe ti ń fi ẹ̀gbẹ́ wọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ owó dọ́là. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ TUC Festus Osifo sọ nígbà tí ó farahàn níbi ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé lásìkò yìí owó tó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ná sí àwọn nǹkan mìíràn òun ló jẹ́ owó tí wọ́n fi ń jẹun lásìkò yìí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé àsìkò ti tó báyìí kí ìjọba àpapọ̀ jáwé sóbì láti mú ohun gbogbo rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí kí nǹkan tó yíwọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà oníṣòwò ọkùnrin kan ní ìpínlẹ̀ Ondo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ̀san Adélábù, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó rẹ̀ tán ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí ni kò tí hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn kan sọ di mímọ̀ wípé oníṣòwò ọkùnrin yìí ló ká ìyàwó rẹ̀ mọ́ pẹ̀lú ẹni tí ń ṣe aṣọ́bodè rẹ̀ lórí ibùsùn rẹ̀. Wọ́n ní eléyìí ló jẹ́ kí ó fa àdáyọ tó sì ṣekú pa ìyàwó rẹ̀, tí òun náà sì gbé oògùn apakòkòrò tí gbogbo èèyàn mọ̀ sí sniper tí ó sì dámọ̀. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ibì kan tí wọ́n pè ní Alágbàká ní ìlú Àkúrẹ́. Wọ́n ní òkú ìyàwó yìí ni wọ́n rí lórí ibùsùn ọkọ àtìyàwó náà. Bákan náà ni wọ́n rí gbajúgbajà oníṣòwò ọkùnrin yìí ní ilé ìgbọ̀nsẹ̀ níbi tí ó ti da oògùn apakòkòrò sniper náà mọ́. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé Adélábù yìí ló jẹ́ ẹnìkan gbòógì tó ní ìmọ̀ káàkiri nípa ṣíṣe òwò ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé òkú àwọn méjèèjì ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí ti ilé ìwòsàn gbogbogbò ti ìlú Àkúrẹ́. Nígbà tí wọ́n kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Fúnmi Ọdúnlámì, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé àwọn ti gbọ́ sípa nípa ti ìṣẹ̀lẹ̀ ikú ọkọ àtìyàwó náà. Bákan náà àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ ohun tó ṣokùnfà irúfẹ́ ìgbésẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, Patrice Motsepe, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ láti ìlú Abidjan wípé òǹkà bílíọ̀nù 2 àwọn ènìyàn káàkiri àgbáyé ni wọ́n wo ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn ìdíje AFCON ti ọdún 2023. Motsepe òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tí ó ṣèpàdé pẹ̀lú àwọn oníròyìn lánàá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Ó sọ di mímọ̀ wípé àṣeyọrí yìí ló wáyé látàrí ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ nípa ti ètò okòwò àti eré ìdárayá ló jẹ́ kí àṣeyọrí yìí wáyé gẹ́gẹ́ bí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ivory Coast. Apá kejì ìròyìn eré ìdárayá ló ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lọ́la lọ sí orílẹ̀-èdè Ivory Coast láti lọ ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast láti ṣe ìwúrí fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles kí wọ́n lè ṣe àṣeyọrí délẹ̀ níbi ìdíje AFCON èyí tí ó ti gbìnàyà ní orílẹ̀-èdè Ivory Coast. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní ìpele abala goléwòmí kí n gbà sí ọ kí wọ́n tó yànyàn sí ìpele àṣekágbá. Bákan náà ní orílẹ̀-èdè Ivory Coast ni àwọn náà yànyàn sí ìpele àṣekágbá nígbà tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù DR Congo. Ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje AFCON ni yóò máa wáyé lọ́la ní orílẹ̀-èdè Ivory Coast ní dédé aago 9. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò ààbò orí omi Navy ni wọ́n ti ṣe àwárí ibùdó ìfọpo 15 tí wọ́n ń ṣe ìpèsè epo lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Rivers. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ohun tí ó ń ṣẹlẹ̀ sí ètò ọrọ̀ ajé lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn oníṣòwò TUC ni wọ́n ti sọ di mímọ̀ ní pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú láti mú ìlérí wọn ṣẹ. Gbajúgbajà oníṣòwò ọkùnrin kan ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ondo ló ti gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó gba ẹ̀mí ìyàwó rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti sọ di mímọ̀ pé àkọsílẹ̀ bílíọ̀nù 2 àwọn ènìyàn ni wọ́n ṣe ẹ̀rí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ CAF èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.